Ẹ rán mi létí, who was the president of Nigeria in 2017? Thank you so much, our gifters, Mr. Dapo on TikTok. You think this is 1980s when they were, ah, wọ́n tún fún mi ní money gun, wọ́n ní Koiki à ń gbádùn ẹbẹ bóyìnbó ṣe ń gbádùn sìgá bá ṣe máa lọ continue educating our jà ẹ orí ẹ nǹkan kan wrong, kò right pẹ̀lú ẹ, because ẹ̀yà méjì ló ń bá wa jà, ìwọ náà tún wá ń bá wa jà. Àwa ń educate ọmọ Yorùbá, ẹ̀yà kejì wọ́n ń bínú sí wa. Ẹ̀yà méjèèjì yẹn, àníyàn wọn ni pé kó gbalẹ̀ wa. Public, just go for one day visit. The West knew what they were doing. Ẹ ṣé gan ẹ̀yin tẹ́ fún wa ní gift. You see the West, what the West have done is they have perfected that the way to break our engine.